Àwọn nǹkan wo ló máa wá ṣẹlẹ̀ lọ́la? Kí làwọn ètò?
Wọ́n á ṣàdúrà, wọ́n á ṣe speech, àwọn nǹkan èèyàn wà tó máa sọ wá fún advice fún government lórí bó ṣe máa make it easier fún ará ìlú nǹkan bẹ́ẹ̀ yẹn.
So tá a bá wo inú ilé yìí, kò sẹ́ni tó máa mọ̀ pé ẹni tó jẹ́ olórí ilé ti lọ. Èyí túmọ̀ sí pé wọ́n mójútó agbègbè dáadáa. Báwo ló ṣe rọrùn láti ìgbà tí bàbá ti lọ gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn
At least for me, èmi fúnra mi ń sìn yìí, nínú gbogbo ọmọ 19 tí a jọ dàgbà sílé yìí, èmi nìkan ni mo ṣì ń gbé mi báyìí. Gbogbo àwọn tó kàn, àwọn àbúrò mi, àwọn tẹ̀gbọ́n mi, wọ́n ti lọ sí, àwọn kan wà lamẹ́ríkà, àwọn kan wà London, àwọn kan wà ní Belgium, àwọn kan wà ní Abuja, àwọn kan tí wà ní Victoria Island. So èmi nìkan ni mo wá kù. So àmì àtàwọn ìyàwó mi àtàwọn ọmọ mi la ṣì wà mí báyìí. And then sometimes kí àwọn àbúrò mi wá láti Amẹ́ríkà, ibà ni wọ́n máa dé sí. So I can try láti make sure pé kí o bá ṣe ń gbé inú ilé, ilé ò ní kò dáwóró.
Ilé ò
So àdúpẹ́ fọlọ́run pé èmi ń sìn, kò síbi tí mo fẹ́ lọ mọ́ báyìí. Nípa ẹ̀bọ̀ yìí ti lọ, èmi náà kí n bá lọ sí ilé á empty. So I have to stay here and mo yà ilé bàbá mi ni ibẹ̀ ni mo dàgbà sí, so mo wà comfortable níbà.
So kí lẹ miss nípa bàbá daddy?
Ah, of course na nǹkan lè dàbí now. Daddy Ọlọ́run, daddy ẹni tí Ọlọ́run bless, and blessing yẹn dẹ̀ pọ̀. So àwa family wọn àkàngbádùn blessing tí Ọlọ́run ṣe fún wọn. So you understand, now that wọ́n ti lọ, kò wá easy bẹ́ẹ̀ yẹn mọ́, but àdúpẹ́ fọlọ́run pé a ṣì wà láyé and a ṣì wà ní good health and a dẹ̀ ṣì ń ṣe Islam, a ṣì ń kírun, à ń gbàwẹ̀. So báwọn náà bọ́ ṣe tọ́ wa nìyẹn pé ká máa kírun, ká máa gbàwẹ̀, ká máa sin Ọlọ́run, and a dẹ̀ ń try láti continue láti máa ṣe ìyẹn. So Ọlọ́run ní jẹ́ ká kúrò lórí ọ̀nà yẹn, so that gbogbo wa a máa bára wa níwájú Ọlọ́run, inshallah.
Gẹ́gẹ́ bí bàbá yín ṣe jẹ́ ẹni tí gbogbo ayé mọ̀, kò ń ṣe orílẹ̀-èdè nìkan, káàkiri àgbáyé ni wọ́n ti mọ̀ wọ́n, wọ́n sì fi ipa rere àti orúkọ rere sílẹ̀. Ǹjẹ́ ẹ lè sọ ìkan tàbí méjì nínú àwọn àǹfààní tẹ́ ti jẹ pé ẹ jẹ́ ọmọ Abíọ́lá?
Well, kò dẹ̀ sí, almost kò sí ìlú tí máa lọ ní Áfíríkà yìí o tí most of the time bàbá mi ó máa mọ president ìlú yẹn or president wọn mọ̀ bàbá mi nígbà kan. Like mo lọ sí South Africa, president South Africa ń sìn, Ramaphosa, ó mọ bàbá mi. President of Zimbabwe, Mnangagwa, ó mọ bàbá mi. So like even the former president of Kenya tó ṣe kúrò, Kenyatta, Bàbá ẹ̀ was president nígbà yẹn, bàbá ẹ̀ mọ bàbá mi, so òun náà mọ bàbá mi.
Kenyatta.
The president of Togo, ó mọ bàbá mi because bàbá ẹ̀ was the president before he became president, so òun náà mọ bàbá mi. So a lot of kò dẹ̀ síbi tí máa lọ, tí bá fẹ́ rí president, kí n má forúkọ mi lẹ̀, wà oh, Abiola, àmì Abiola, Abiola, Nigeria, Abiola, wà á dẹ̀ máa rí wọn. So orúkọ yẹn ó sì help wa, inshallah, and bàbá mi ò dẹ̀ bá orúkọ jẹ́, and Ọlọ́run jẹ́ káwa náà, Ọlọ́run jẹ́ ká bá orúkọ yẹn jẹ́, inshallah.
Bẹ́ẹ̀ni, gbogbo àwọn ẹ̀gbọ́n yín, àbúrò yín, how is the relationship yín?
You know that relationship only better, but we have some issues tí a ṣe ń resolve, and by the grace of God, Ọlọ́run bá resolve it. But we can do better, and hopefully, inshallah, we will do better. Inshallah.
So wọ́n ní a gbọ́ pé ìfilọ́lẹ̀ ìwé máa wáyé lọ́la.
Eh?
Ìfilọ́lẹ̀ ìwé, book launch.
Bẹ́ẹ̀ni, wọ́n Wọ́n máa ṣe book launch at the symposium on July the 5th.
máa wáyé lọ́la.
Dr. Layo wọ́n kọ ìwé nípa struggle MKO lórí democracy, ó dẹ̀ fẹ́ launch ẹ̀ on his birthday, inshallah.
Ok. Lẹ́ẹ̀kan sí ká tó máa lọ, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà.
Orúkọ mi, Alhaji Ọlálékan Yushau Abiola.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan. Thank you.